Ìgbà tí mo ṣe nǹkan yẹn tán, ojú mi ká.
Ìṣẹ̀lẹ̀ tó bani nínú jẹ́ púpọ̀ ni, torí kò ṣeé gbọ́ létí ká gbọ́ wípé bàbá ó ń bá ọmọ bíbí inú ara rẹ̀ lájọṣepọ̀ débi pé ó tiẹ̀ tún ti wá lóyún.
Ìgbádùn ìṣẹ́jú kan ti ba ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́ mẹ́lòmíì lára. Ìgbádùn ìṣẹ́jú kan ló sọ ẹlòmíì dèrò ọ̀run. Ìgbádùn ìṣẹ́jú kan ló gba nǹkan eré tẹ́lòmíì ti ń lé fún ọ̀pọ̀lọpọ̀ ọdún tó gbà ló jagbà lọ́wọ́ ẹ̀. Ìgbádùn ìṣẹ́jú kan ó lè fìyàn ṣẹ̀sín. Èdùmàrè ò ní jẹ́ àṣẹ̀sín. Ìgbádùn ìṣẹ́jú kan yẹn, àfi dandan kí ọmọkùnrin ó ṣọ́ra ẹ̀, kí ọmọkùnrin ṣọ́ra ẹ̀. Ẹ mọ iye àwọn èèyàn tó ti ga tó ti jábọ́ látàrí ìgbádùn ìṣẹ́jú kan yìí. Bàbá Ìjẹ̀ṣà tí ń ṣe fíìmù, ẹ̀wọ̀n ló wà báyìí. Ìgbádùn ìṣẹ́jú kan ni. Ṣe rí kinní kan wà tó ṣe pàtàkì tí gbogbo wa gbọ́dọ̀ mọ̀. Òun náà ni wípé kí ìbáṣepọ̀ ìbálòpọ̀ aláìlẹ́tọ̀ọ́ kó lè dínkù, gbogbo wa la níṣẹ́ láti ṣe. Ìbálòpọ̀ lọ́nà kò tọ́ kó lè dínkù láwùjọ wa, a níṣẹ́ tó pọ̀ láti ṣe. Kó tó di pé a bẹ̀rẹ̀ sí ṣàlàyé gbogbo yẹn, mo máa fi fídíò nípa àmùdá hàn yín láìpẹ́, tó jẹ́ pé ó kí ọmọ ẹ̀ mọ́lẹ̀. Ní báyìí ń sìn, ọmọ yẹn ti ní oyún oṣù 2. Ọmọ yẹn ti ní oyún oṣù 2. Ọmọ rẹ̀ tó bá lò pọ̀ ti lóyún fún un, oyún oṣù 2. Láìpẹ́, bàbá ó re kóòtù nílé ẹjọ́. Bí wọ́n bá dájọ́ ẹ̀wọ̀n fún un, ipò wo ni ọmọ tó wà nínú oyún yẹn ó wà? Ṣẹ́ni bó ti kó bá ọmọ yẹn pẹ̀lú ìgbádùn ìṣẹ́jú kan, ó ti bà ayé ọmọ yẹn jẹ́. Ta ni yóò máa tọ́jú ọmọ yìí lọ? Àkàtà ẹ̀ ni wọ́n fi sí kó máa tọ́jú ẹ̀. Dípò kó tọ́jú ẹ̀, kó fi tọ́mọ yìí ó jẹ lọ́jọ́ iwájú lé lọ́wọ́. Sùkúù ni ó lọ, iṣẹ́ ni ó kọ́ gẹ́gẹ́ bí bàbá tó dáa. Ṣe ló gbé nǹkan rùgùdù sọmọ láwọ̀láwọ̀ ẹ̀dí.
Last year ẹ̀ẹ̀mejì, year yìí ẹ̀ẹ̀mejì, that's all. Ọjọ́ Sunday náà yìí sọ pé kí n lọ bọrí because of this issue.
Ṣé ẹ lọ bọ orí?
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ dẹ̀ ti lọ bọ́?
Mo ti lọ bọ́.
Níbo lẹ ti bọ́?
Ní Ìṣàrà ni mo ti bọ́. Kódà gan, ọjọ́ Monday wọ́n tún ní kí n lọ fi nǹkan tó ń dùn, kí n lọ fi ṣe sàárà. Mo ṣe. Nígbà tí mo lọ nà tán fẹ́ ni pé nǹkan kan ń ṣẹlẹ̀ sí mi, ó fi sọ pé mo ní last year ó ṣẹlẹ̀, mi ì ká kún, but year yìí ní last month mo ṣáà ṣàlàyé fẹ́ ni yẹn.
Kí ni ọmọ yẹn ń ṣe? Iṣẹ́ wo ló ń ṣe tó ń gbé lọ́dọ̀ yín? Ṣó ń lọ iléèwé ni àbí?
Ó ń lọ sí school.
Iléèwé wo ló ń lọ?
ODC, Òde Rẹ́mọ High School.
Ok. Ẹ̀yin náà lẹ ń gbọ́ bùkátà lílọ iléèwé ẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Àwọn ẹ̀gbọ́n ẹ̀ tẹ́ ní ó dàgbà jùlọ ńkọ́, tẹ́jọ́ ń gbé ńkọ́?
Ìkan wà ní Gateway, ìkan mo ṣe ń processing school ẹ̀ sí Ìjẹ̀bú-Igbó ní year ó máa wọ school.
Ok. Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe débí nísìnyí, kí lẹ retí látọ̀dọ̀ ìjọba? Báwo náà ṣe fíì nípa nǹkan tó ṣẹlẹ̀?
Àánú. Àánú ni mo dẹ̀ ń béèrè lọ́wọ́ wọn.
Ọmọ yẹn sọ pé ẹ̀yin lẹ fún un lóyún.
I don't know.
Ẹ̀yin lẹ lóyún ikùn òun.
Mi ìgbà tí mo dá Abẹ́òkúta ni mo mọ̀ pé bóyá ó lóyún. I don't know anything.
Ẹ mọ̀ pé ó lóyún nígbà tí ó wà lọ́dọ̀ yín lọ́hùn?
To God, Ọlọ́run.
Ṣé ẹ máa mọ̀ nígbà tó bá ń ṣe nǹkan oṣù?
Kódà gan, gbogbo last year tí wọ́n fi mú dé, àwọn ẹ̀gbọ́n ẹ̀ gan wọn, èmi ni màá ń ra páàdì wá látọjà. Tí n bá lọ sọ́jà, màá bá wọn ra páàdì, torí màá ń sọ fún wọn pé páàdì 120 tẹ̀ máa ń béèrè owó ẹ̀ lọ́wọ́ mi bẹ̀tẹ̀ ọjọ́ tí n bá ti lọ sọ́jà, páàdì oní 4,000 plus màá rà ẹgbà.
Ṣé inú yàrá kan náà lẹ jọ ń gbé ni?
No, two bedroom mo ń lò, àwọn ń lo yàrá kan, mo ń dá lo yàrá kan.
Rent àbẹ́yìn lẹ kọ́?
Mo rent ẹ̀ ni.
Ok.
Bàbá ọmọ ṣàlàyé pé yàrá méjì lòún gbà, ọ̀tọ̀ níbi tóun sùn, ọ̀tọ̀ níbi tọ́mọ ń sùn. Báwo wá ló ṣe ṣe é tó fi di páwọn méjèèjì bára lò pọ̀? Ẹ máa fọkàn bá ètò yìí bọ̀, ẹ wò ó látọwọ́ ìbẹ̀rẹ̀ dópin o, kẹ́ ẹ lè rí kò mọ́ òkun bẹ̀ fàyọ. Ọmọ ti wá lóyún báyìí, oyún oṣù 2. Ọ̀ka ti fó, àṣírí ti tú pé bàbá ló lóyún. Bàbá sì ti jẹ́wọ́ pòun lòún lóyún lóòótọ́, bó tiẹ̀ jẹ́ pé Oríṣiríṣi ọkùnrin míì náà ni bàbá yìí ti fi fílẹ̀ fún un pé kó wá máa bá sùn tí ń gbowó, tí wọ́n ń bá ọmọ yìí sùn tí bàbá sì ń gbowó. Ṣùgbọ́n bàbá yìí ó ti gbà pé lóòótọ́ ni òun lòún lóyún yẹn, báwọn tiẹ̀ pọ̀ táwọn ń bá ọmọ òun sùn. Ah! Ọ̀rọ̀ ẹ̀gbin, nǹkan ẹ̀gbin.
Mo kàn ní wá, kì í ṣe pé ó bọ́ṣọ, mi ìbọ́ṣọ, èmi gan bọ́ṣọ. Ìgbà tí mo ṣe tán, mo kàn ṣáà wá, "Ah, kí ló ń ṣe ń bì?" Ọjọ́ tí nǹkan yẹn kọ́kọ́ ṣẹlẹ̀, mo nà pé, "Kí ló ń ṣe ń bì?" Ó ní, "Ah, kì í ṣe pé èmi mo bá wọn sùn." Mo ní má tó bá jẹ́ kán gbọ́n ta èmi, ah, alákòóbá. Mo dẹ̀ wá wá ara mi pé, ah, èmi gan ṣẹ̀ṣẹ̀ ń wọ ṣòkòtò. Mo ní, ah, mo wá bẹ̀ lọ́jọ́ yẹn. But the following month, mo rí pé nǹkan yẹn continue pé, ah, mo ṣe nǹkan yẹn ní the following month náà ni mo fi tọ̀ bàbá yẹn lọ. Bàbá yẹn ní wọ́n kàn sọ pé kí n lọ ṣe nǹkan kan, kí n lọ fi ẹdìyẹ kan ṣe ètùtù sóríta. Mo fún Christian ni mí, mo tún ń ṣe àbáláyé náà.
Ṣọ́ọ̀ṣì wo? Ọkẹ́ ń ṣàbàláyé, ṣọ́ọ̀ṣì wo lẹ́ ń lọ?
Church bí àwọn new church yẹn ni. Mi sábà máa ń lọ sí church.
Ẹ jẹ́ á tún gbọ́rọ̀ látẹnu àwọn ọ̀rẹ́ bàbá náà, àwọn ọ̀rẹ́ bàbá tí wọ́n ń bọ́mọ bàbá lò pọ̀. Ẹ jẹ́ á gbọ́ ní táwọn náà sọ, ẹ jẹ́ á gbọ́ tẹnu wọn o.
Ó ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ Bólú ni. Mo kàn àdúgbò ni mo ti mọ̀ ọ́. Mo máa ń pè é ránṣẹ́, mo dẹ̀ máa ń fún lówó. Ìgbà míì òun fún ẹ lè wá tá ní kí n bá jọ kí n wá fún un lówó.
Irú iṣẹ́ wo lẹ máa ń rán?
Ó máa ń ìgbà míì kí n lọ pé kó bá mi ra oúnjẹ, ìgbà míì kí n ní kó bá mi ra sọ́ọ̀fù tí ìyàwó mi ò bá ti sí nílé. So mo dẹ̀ máa ń tọ́jú wọn gẹ́gẹ́ bí ọmọ yẹn. So mẹ́wàá.
Ṣẹjọ́ ń gbélé ni?
Rárá, àdúgbò la jọ wà. Tó bá ń kọjá bí kété Ní Ìdí-Òro ní Ogun State.
Níbo làdúgbò bí tẹ̀yìn gbé? Ok, níbo ni Bólú ń gbé?
Ìdí-Òro náà la àdúgbò kan náà la jọ ń gbé tá ìgbà yẹn. So tó bá ti ń kọjá lọ, tí n bá ti fi iṣẹ́ dé, àjọ bá mi ra sọ́ọ̀fù bẹ́ẹ̀ yẹn, kó bá mi ra sọ́ọ̀fù bẹ́ẹ̀ bọ̀. So ó máa ń béèrè owó lọ́wọ́ mi. Influence pé ó máa ń béèrè owó lọ́wọ́ mi, mo sì máa ń fún ní owó. Mo dẹ̀ fi máa tí ìgbà míì mo lè fún ní ₦100, ìgbà míì ₦200, mo sì máa ń fún nìyẹn. Tí ó kàn dé lọ́jọ́ yẹn, bó ṣe dé wá sọ àdúgbò.
Kí ló máa ń lóun fẹ́ fowó ṣe tẹ́?
Mi ì mọ̀, á ní ebi ń pa àwọn, ní kí n jọ kí n fún un lówó, màá dẹ̀ fún lówó yẹn. So mẹ́wàá ìgbà tí ó dẹ̀ wá yá, mo kàn wá nú ilé, mò ń fọṣọ lọ́wọ́ ni, ìyàwó mi ò sí nílé, ó lọ rajà. So ló dẹ̀ wọlé, ó ní bàbá olóbi ń pa òun, ó ní òun tí mo dẹ̀ wá ní, mo ní gàrí mo ní sínú ilé báyìí o. Mo ní òun gàrí mo ní sínú ilé. Ó ní òun tiẹ̀ mu gàrí, ó ní kí n fún un lówó kóun lọ fi ra oúnjẹ. N bá fún un ní 150 lọ́jọ́ yẹn, ló dẹ̀ lọ. Ó dẹ̀ lọ nìyẹn. Dídé tó máa dé, mi ì bá sọ nǹkan kan, ó ti jẹun tán ló dẹ̀ wá bá mi. Ìgbà tó dẹ̀ wá bá mi níbi tí mo jòkó sí, because mo ti parí iṣẹ́ tí mo ń ṣe, mò ń rest lọ́wọ́ ní pálọ̀ ni. Ó wá jókòó lé mi lẹ́sẹ̀. Ah, mo ní, "Bólú, kí ni ilé?" Ah, oníṣègbè ló ń bá mi ṣe. Mo ní, ah, mo ní, "Ṣé o ti ń ṣerú ẹ̀ rí ni?" Ah, ó lóun ti ń ṣerú ẹ̀, ó lóun ṣerú ẹ̀ gan-an. Mo ní, ah, ṣé nǹkan tó fà á nìyẹn? Kì í ṣe.
Lẹ́yìn tó jókòó lé lẹ́sẹ̀ tó lóun ti ń ṣerú ẹ̀ rí, kí ló tún ṣẹlẹ̀ tẹ̀lé? Báwo ló ṣe wá ṣẹlẹ̀?
No, ó gbọ́ lé mi lọ, ó fọwọ́ ara ẹ̀ kọ́ mi lọ́rùn báyìí, ló bá dì mọ́ mi. Èsì so ibi tí èṣù ti wọnú inú mi nìyẹn o. Kì í ṣe èmi lódìdí.
So ìgbà tó dì mọ́ yín, kí lẹ wá ṣe sí i?
Èmi pẹ̀lú ẹ̀ ní àsìkò.
Ṣé ẹ bẹ́ wù ẹ̀ ní? Ṣé ẹ̀yin bẹ́ wù ta ló ẹ̀yin lẹ bọ́ ṣòkòtò pẹ̀lú ẹ̀ ní àbáwò? Kí ló ṣẹlẹ̀? Báwo ló ṣẹlẹ̀ gangan?
Mi ì bọ́. Kò bọ́ ẹ̀wù, pàǹtì ló bọ́, tèmi náà bọ́ ṣòkòtò.
So orí iṣẹ́ à ń bẹ̀ tẹ́ jókòó ní orí bẹ́ẹ̀dì lẹ́nu?
Bẹ́ẹ̀ni. Orí chair.
Ok. So lẹ́yìn tẹ́ ṣe tán, kí ló tún ṣẹlẹ̀?
Kò sí nǹkan tó ṣẹlẹ̀.
Nígbà tẹ́ ẹ̀ láṣepọ̀ pẹ̀lú ẹ̀, báwo ló ṣe rí lára yín?
Mo rí mọ̀ pé ara ẹ̀ free.
Ara ẹ̀ free?
Ó free.
Kí lẹ́ni lọ́kàn báyìí o?
Ó pé kì í ṣe wípé ó ti mọ̀ nípa ọ̀rọ̀ yìí, kì í pé ó ṣe ẹ̀ ń ṣe.
Mélòó tẹ́?
Ẹ̀ẹ̀mejì péré lèmi pẹ̀lú ẹ̀ ní àjọṣepọ̀.
Ok, lẹ́yìn tíjọ́ yẹn?
Ọjọ́
Ìgbà yẹn ẹlẹ́kejì tún wáyé?
Ọjọ́ kejì ni.
Ọjọ́ kejì ọjọ́ yẹn?
Bẹ́ẹ̀ ni, ó tán March.
Ṣẹ́yìn lẹ pé àbọ̀ òun ló pè yín?
Ó kò ó ń lọ náà ló kọ, ló tún ń bọ̀, ló tún wá bá mi nílé mi pé.
Ẹ sọ fún ìyàwó yín?
Nígbà tí ọ̀rọ̀ di wàhálà, mi mọ̀ bí bàbá ẹ̀ ṣe mọ̀ tí ìyàwó mi náà ni ìyàwó mi fi gbọ́, nítorí wọ́n pe àwọn èèyàn wá tó wá tó ń bá mi jà gan rárá, incident yẹn nìyí. So wàhálà yẹn dẹ̀ pọ̀ tó bá mi fà. Mo ní Ẹ bàbá ọmọ wọ́n pa àwọn èèyàn wá wípé Wípé mò ń fẹ́ ọmọ wọn, so wọ́n ní kí n má dọ́dọ̀ ọmọ ọmọ.
Àwọn ló pa àwọn èèyàn wá bá yín? Ìyàwó bá yín jà, kí ló ṣẹlẹ̀?
Àtìgbà yẹn mi kò sí èmi tẹ èmi àtọmọ òrìrì kó àrìnà pàdé.
Ìgbà tó wá bá yín jà tán, ṣé wọ́n kí ló ṣe fún yín tẹ̀ fi ẹnu hàn?
Náà ibi tí wọ́n ti ń bá mi fíjọ́ tí mo ti fẹnu gbálẹ̀, ibẹ̀ níbí tí tó ti wú.
Ṣé ẹ mọ̀ pé bàbá ẹ̀ náà ń bá alájọṣepọ̀?
Mi ì tiẹ̀ mọ̀, mi ì tiẹ̀ mọ̀ rárá.
Ìgbà lẹ wá mọ̀?
Ìṣe tí ọ̀rọ̀ ẹ ṣẹlẹ̀ mò ń gbọ́.
Báwo lọ̀rọ̀ ṣe di tọlọ́pàá?
Ẹ bọ́ọ̀rọ̀ ṣe because ó ti pẹ́, èmi ò tiẹ̀ mọ ọkàn, mo kàn ṣiṣẹ́ lọ bí mo ṣe ń bọ̀, mo á ṣáà ń gbọ́ pé wọ́n ti béèrè mi. Ta ló béèrè mi? Wọ́n ní ọlọ́pàá. À, kí ló ṣẹlẹ̀? Mi ì ń jalè, kí ló ṣẹlẹ̀? Wọ́n ní wọ́n rí bàbá alágbájá ipe kìíní. Ah, kí ló wá ṣẹlẹ̀? Látọdún láti ìgbà wo sí ìgbà wo? Láti March mi ì fojú rí ọmọ. So wọ́n á sọ pé kí n yọjú sí wọn ní police station.
Ìjọba ṣe fún yín?
Ẹ kán síjú àánú wò mí ni, nítorí ọ̀rọ̀ àkóbá lélẹ̀, kán síjú àánú wò mí ni.
Ṣùgbọ́n ọmọ yẹn ti lóyún, ṣé ẹ lẹ fún
Rárá o. À, téèyàn bá wo táìmù gbà tí mi pẹ̀lú ẹ̀jọ̀ wà, á mọ̀ pé kò mi tiẹ̀ nípa nínú ẹ̀, á mọ̀ pé mi ní.
Yàtọ̀ sọ́mọ yẹn, ọmọ ẹlòmíì tí ẹ tún ní lẹ́yìn ìyàwó yín kọ́?
Lẹ́yìn mi lẹ́lòmíì, mi tiẹ̀ sí obìnrin lásán wò lẹ́yìn ẹ̀ láyé. Ìyàwó mi gan lè sọ, ó lè testify sọ̀rọ̀ ẹ̀.
Ẹ ò bá ọmọdé láṣepọ̀ bẹ́ẹ̀ rí?
Láyé láyé mi, Ọlọ́run mọ̀ báyé mi no, rárá, mi ṣe.
Ohun tó ṣẹlẹ̀ láàrin èmi pẹ̀lú ẹ̀ ni pé ó máa ń wá ọ̀dọ̀ mi wá ra èlò ata. So ó bá dẹ̀ wá, ó ti ń wá tipẹ́. Ó wá dé ní ìjọ yẹn, mo wà nú ilé. Nígbà tí wà nú ilé ló pè mí. Mo ní mo wà nílé, mò ń ṣe nǹkan lọ́wọ́. Ó dẹ̀ wá bá mi. So bó dẹ̀ ṣe wọlé, mo wà lórí chair, bó ṣe jókòó tì mí nìyẹn. So láti bẹ̀ lọ, ó la fi ríra. Kì í ṣe pé mo dìídì ó bí gbà pé ó fọwọ́ pa mí lára, so ara mi, so èmi pẹ̀lú ẹnìkan la wà nínú ilé.
Ìyàwó tí
Wọ́n ò sí nínú ilé.
Àwọn ọmọ tí ń kọ́?
Wọ́n ò sí. Mo wá ń tajà ńbẹ̀ ni, kì í ṣe bẹ́ẹ̀ ni mò ń gbé.
Tó bá yẹ pé ọmọ yẹn náà ṣe bẹ́ẹ̀ fún, báwo lẹ ṣe máa rí lára yín?
Kò ní tẹ́ mi lọ́rùn. Inú á bí mi.
Ṣé ẹ̀yin lẹ fún lóyún?
Èmi kọ́ mo fún lóyún o. Èmi kọ́ mo fún.
Ó tẹ̀ mélòó tẹ́ ẹ jọ tẹ́yìn àti ẹ̀ fi jọ láṣepọ̀?
Ẹ̀ẹ̀kan ṣo la ríra.
Ẹ̀kan ṣo lẹ ríra?
Bẹ́ẹ̀ March náà dẹ̀ ti.
Ìgbà wo lẹ̀ẹ̀kan yẹn? Ṣé inú ọdún yìí ni àbọ̀dún tó kọjá?
March ọdún yìí.
Oṣù kẹta ọdún yìí.
Bẹ́ẹ̀.
Lẹ́yìn tẹ́ láṣepọ̀ pẹ̀lú ẹ̀ tán, kí lẹ fún?
Bẹ́ẹ̀. Mi ò fún lówó.
Ẹ fún lówó?
Kò gbowó lọ́wọ́ mi. Ṣé ńgbà tí mo bá lò pọ̀ tán, kò béèrè nǹkan kan lọ́wọ́ mi. And then before that, tí n bá ní nǹkan mú ẹ́,
Ṣùgbọ́n lẹ́yìn ìgbà ṣùgbọ́n lẹ́yìn ìgbà yẹn ó tún padà wá ra àwọn ọjà lọ́wọ́ yín, ṣé ó tún máa ń wá rajà lọ́wọ́ yín bẹ́ẹ̀ ṣe sọ?
ó,
Ẹ́
ó tún padà wá ń ra nǹkan lọ́wọ́ mi. Mi dẹ̀, mi ì sún mọ́.
Ọmọ ọdún mélòó ni?
Ọmọ 20 years old ni mí.
Ọmọ 20 ọdún.
20 years. Bẹ́ẹ̀ni.
Kí ló gbé ẹ débí?
Ah, nípa ọ̀rọ̀ girlfriend mi, Bólúwatifẹ́ ni.
Ta ni girlfriend ẹ o?
Bólúwatifẹ́.
Ọmọ ọdún mélòó ni?
Ìgbà tí mo pàdé ẹ̀, 18 ló pè fún mi. But ìgbà tí ọ̀rọ̀ di báyìí ló ní 18 ló pe ara ẹ̀ fún nígbà tí mo ask her out.
Ọmọ ọdún 18 ni ẹ fẹ́ra.
So ìgbà tọ́rọ̀ wá di báyìí, mo ṣe ń gbọ́ pé 14 years ni.
Níbo ló ti pàdé ẹ̀?
Mo lọ pọn mi jọ́ yẹn ni mo so àjọ pàdé mi ta ti lọ pọn mi.
Níbo?
Nítòsí ilé ọ̀dọ̀ mi.
Níbo ni ilé ọ̀dọ̀ yẹn wà?
Ní Òde Rẹ́mọ.
Kí ni àdúgbò bíi tí wọ́n gbé lóde Rẹ́mọ?
Ìdí Òro.
So, ṣé Ìdí Òro náà ni gẹ́rù lòun náà gbé?
Bẹ́ẹ̀ ni.
Ok. Iṣẹ́ wo ló ń ṣe?
Bábà ni mo ṣe.
Ìgbà tó pàdé ẹ̀ gan, tó wá ṣẹlẹ̀?
Ìgbà tí mo pàdé ẹ̀, mo dẹ̀ ask her out. Mo béèrè nọ́mbà ẹ̀, ó ní pé daddy òun ti gba fóònù òun. So mo dẹ̀ wò pé ok. So mo wá ní pé báwo la ṣe máa ríra, wá ní pé kí n má worry pé a ṣá máa ríra. So ìjọ́ kẹta ó ṣà mo rí, wá ní pé òun ti gbà ká máa fẹ́ra. So ó ṣà di December 4, mo fẹ́ pọnmi náà ni mo wá rí àwọn méjì kan nínú igbó ṣá. Bọ́n torí pé ó jẹ́ mi nìkan, mi ò lè lọ challenge wọn. So mo ṣáà bá tèmi lọ. Ìgbà tí mo wá fẹ́ tí mo mi pé mo ní intention láti fọṣọ mi níta, mo wá torí pé àwọn tí mo rí yẹn, mo wá fọṣọ mi lẹ́yìn kùlé padà. Mo ń fọṣọ lọ́wọ́, mo ṣáà rí pé Bólú ló kọ́kọ́ bọ́ta nínú igbó yẹn. Mo wá pè é torí pé girlfriend mi náà ni mo pè é pé Bólú wá ti fẹ́ wá níbí báyìí, ó dẹ̀ wá. Mo ní kí ló ń ṣe níbẹ̀ yẹn? Ó ní òun ò ṣe nǹkan. Ah, mo ní kí ló ń dá sínú igbó, kò sọ nǹkan fún mi. Ó wá ní pé òun bọ̀, òun bọ̀, òun bọ̀ náà, wá sáré lọlé. Ó dẹ̀ padà dé náà. So bóyá dé, a jọ ń sọ̀rọ̀ lọ́wọ́, mo ní Bólú wá fẹ́ ò dá mi lóhùn lẹ́ẹ̀kan, kí ló ń ṣe? Kò ṣáà dá mi lóhùn náà. Ó wá ní pé òun pé ká wọnú ilé lọ, pé ká lọ sọ̀rọ̀ nínú ilé. Báyìí wọnú ilé dẹ̀ lé, èmi àti ẹ̀ a jọ lájọṣepọ̀.
Ṣé ìgbà yẹn ni ìgbà àkọ́kọ́ tẹ́ máa jẹ́ kọ́ lájọṣepọ̀?
Bẹ́ẹ̀ ni.
So láti ìgbà yẹn, ó ti tó ìgbà mélòó, ó ti tó ọdún mélòó nísìnyí tẹ́ ti jọ ń láṣepọ̀?
Ara ẹ̀kan yẹn náà ni. Ẹ̀kan yẹn last year náà ni.
Last year.
Ẹ̀kan oṣù yẹn náà ni. Àtìgbà yẹn dẹ̀ rèé mi ò fojú mi kàn gan mọ́.
Ṣé àwọn òbí ẹ̀ ti mọ̀ pé ẹ̀ ò fẹ́?
Ìjọ́ kejì náà ni daddy ẹ̀ ti wá bá mi pé ọmọ àwọn ti lóyún. Mo dẹ̀ ní pé báwo ló ṣe possible, ọmọ tí mo bá ní àjọṣepọ̀ lánàá sáré lóyún lénìí? Wọn ò tiẹ̀ dá mi lóhùn, wọ́n kàn lọ mú ọ̀rẹ́ wọn tó jẹ́.
Nígbà tí wọ́n yàn lọ́rẹ̀ẹ́, kí ló ní lọ́kàn pẹ̀lú ẹ̀? Ṣé o fẹ́ fẹ́ ni àbí o
Mo fẹ́ fẹ́ ńgbà yẹn ni.
Fẹ́ fẹ́ ọmọ ọdún 18?
No, èmi àti ẹ̀ a jọ ń date ńgbà pé ká jọ máa date ńgbà yẹn ni.
Ẹ kí ni èrò ẹ tó ẹ fi jọ ń date? Ṣé o ní lọ́kàn pé o máa fẹ́ ni?
Pé kí èmi àti ẹ̀ kàn jọ máa jọ́rẹ̀ẹ́ lásán náà nígbà yẹn.
Jọjọ́ rẹ̀ kẹ́kọ̀ọ́ jọ máa bára yín.
Ká jọ jọ́rẹ̀ẹ́, no, ká jọ tọ́jú ara kọ, ká jọ jẹ́ ọ̀rẹ́ tó máa lead sí marriage náà ni.
Ok, o fẹ́ kó lead sí marriage.
Bẹ́ẹ̀, mo fẹ́ fẹ́ ńgbà yẹn.
So nígbà tó wá gbọ́ sí ìṣẹ̀lẹ̀ yìí, báwo ló ṣe rí?
Ah, ó bá mi nínú jẹ́ gan.
Ṣé ọmọ yẹn sọ fún ẹ pé àwọn ẹlòmíì ní láṣepọ̀ pẹ̀lú òun?
Ó sọ fún mi níjọ́ tó jọ́ yẹn tí a jọ wọnú ilé, tó ní ká jọ wọnú ilé, ó ní pé daddy òun bóun lájọṣepọ̀. Mo ní má má jẹ́ káyé bẹ gbélé.
Ìyẹn tó gbà wo sí
December 5.
Ok, nígbà tó gbọ́, nígbà tó sọ fún ẹ, kí ló?
Mo ní ṣé òun ṣeré ni, torí ó ń bá mi ṣàwàdà dáadáa, àjọ máa ń ṣàwàdà. Mo ní ṣé òun ṣeré ni àbí ó mean ẹ̀? Ó ní pé òun mean ẹ̀. Ah, mo ní má má jẹ́ kán bẹ gbọ́ sírú eléyìí. Ó ṣáà wave ẹ̀ ńgbà yẹn, kò sọ̀rọ̀ lórí ẹ̀ mọ́. Ìgbà yẹn náà dẹ̀ la ti jọ sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́.
Àwọn ẹlòmíì tí wọ́n tún bá láṣepọ̀ pọ̀ kọ́, ṣe mọ̀ sí?
Mi ò mọ̀ sí o, àfi pé daddy ẹ̀ kan wà, wọ́n threaten mi pé ká lọ ṣẹ́yún. Mo dẹ̀ ní pé mi ò lè ṣẹ́yún, pé ọmọ eléyìí mo fẹ́ fẹ́ ni. So wọ́n dẹ̀ ní pé àwọn máa disgrace mi. So wọ́n ní pé kí ni ká ṣe báyìí, wọ́n ní pé kí n san 15,000. Mo dẹ̀ ní pé student ni mí, pé mi ì lówó lọ́wọ́.
Mélòó ló wá fún ẹ?
Mo ṣáà fún wọn 5,000 ní April ọdún yìí.
Pé kí wọ́n lọ fi?
No, fún upkeepment Bólú ni o, pé wọ́n ní pé àwọn.
Ṣé kí wọ́n fi ṣẹ́yún ni àbí kí wọ́n fi tọ́jú oyún?
No, wọ́n daddy ẹ̀ ní pé èrè pé kí ni káwọn ṣe sí báyìí. Mo ní pé àmì fẹ́ fẹ́ Bólú ni o. Wọ́n ní pé ṣé màá sanwó fún abortion. Mo dẹ̀ ní pé mi ò lọ́wọ́ sí abortion, pé mi ò lè sanwó abortion. Wọ́n ṣáà threaten mi pé kí n mú ₦15,000 wá. Mo ní mi ì lówó lọ́wọ́. Wọ́n wá ní pé èló ni màá fi lẹ̀. But nítorí pé threatening yẹn ti pọ̀ jù, mo ṣáà ní pé màá fún ₦5,000. Wọ́n dẹ̀ gba 5,000 lọ́wọ́ mi, wọ́n sọ nǹkan tó fẹ́ ṣe fún wọn, wọ́n gbówó yẹn lọ́wọ́ mi, wọ́n dẹ̀ padà lẹ́yìn mi. Àgbà yẹn.
Ìgbà wo ni ọ̀rọ̀ làwọn ọlọ́pàá pè é lọ́wọ́ ọlọ́pàá?
Last week Thursday ni, ọ̀sọ̀ọ̀sẹ̀ tó kọjá.
Kí bàbá ó máa bọ́mọ sùn. Kí ni sì ń fà ni pé ẹlòmíín wà tó jẹ́ pé láti kékeré ni wọ́n ti bà á jẹ́. Òbí níṣẹ́ tó pọ̀ láti ṣe. Òbí ní iṣẹ́ tó pọ̀ láti ṣe. Ọmọkùnrin àtọmọbìnrin kan máa sunú yàrá kan náà. Ọmọ míì, ọkùnrin míì ti bá àbúrò ẹ̀ lò pọ̀ rí. Ọmọ míì ti bá ẹ̀gbọ́n ẹ̀ lò pọ̀ rí tó jóbìnrin. Wọ́n dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ láti ilẹ̀, láti kékeré. Ìwà ìbàjẹ́ yẹn ti wọ̀ wọ́n lẹ́wù, ti mọ́ wọn lára, wọ́n rí bí nǹkan ìbẹ̀rù mọ́. Lóòótọ́, àwọn Yorùbá, Ọlọ́run ò ní jẹ́ arógun àṣàsí ayé. Yorùbá máa ń rí bí èdì nígbà tí bàbá bá wo ọmọ ẹ̀ sùnsùn, tó bá kì í mọ́lẹ̀, tó sì bá lò pọ̀. Bíi pé èdì ni, Ntí ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ ni, torí n tó ti ní lójú jolè lọ́wà. Ṣùgbọ́n níbi táyédé dúró ń sìn, ó ti ń farahàn pé èdì nìkan kọ́, àwọn nǹkan tí ń fà pọ̀. Ẹlòmíì yóò lọ máa mu fònà gàú, àwọn ìmukúmu tí ó jẹ́ kórí ẹ̀ taná sódì. Ńgbò sì jẹ́ pé àti bàbá tí ń dá tọ́mọ àtọmọ tí wọ́n ń tọ́ tọ́mọ ti lọ́yàn láyà gbẹ̀ngbẹ̀gbẹ̀ngbẹ̀, inú yàrá kan náà ni wọ́n jọ ń sùn, orí bẹ́ẹ̀dì kan náà ni wọ́n jọ ń sùn. Gbogbo orú àwọn nǹkan yẹn yóò dá wàhálà alẹ̀. Kó tó di pé màá sọ̀rọ̀ kọjá bí yìí, kó tó di pé màá tẹ̀síwájú kọjá bí mo dé yìí, ìkànnì Yorùbá Gidi TV lẹ́ ń wò, Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ẹ jẹ́ n fún yín láàyè kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀. Ọlọ́pàá ti sọ̀rọ̀, ìyẹn alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Oyèyẹmí, wọ́n ti sọ̀rọ̀. Bákan náà, bàbá tó fọ́mọ ẹ̀ lóyún ti sọ̀rọ̀. Ẹ gbọ́ kí ló fà á tó fi fún lóyún.
Ìṣẹ̀lẹ̀ tó bani nínú jẹ́ púpọ̀ ni, torí kò ṣeé gbọ́ létí ká gbọ́ wípé bàbá ó ń bá ọmọ bíbí inú ara rẹ̀ lájọṣepọ̀ débi pé ó tiẹ̀ tún ti wá lóyún. Kò wá ń ṣèyẹn nìkan, bó ṣe ń bá ọmọ yìí lájọṣepọ̀, bẹ́ẹ̀ ló tún lọ ń pe àwọn ọkùnrin míì wá láti ta kí wọ́n bá ọmọ yìí lájọṣepọ̀ nínú ilé òun, tó sì ń gba owó lọ́wọ́ wọn. Ìtumọ̀ ẹ̀ ni pé ó ti sọ ọmọ yìí di gbélépawó, ó ti sọ di olówó nàbì nínú ilé ara rẹ̀. Ọmọ tá a dẹ̀ ń sọ yìí, ọmọ kékeré ni, gbogbo ọjọ́ orí ẹ̀ ò tí ju ọdún 14 lọ.
Tó fi fún lóyún.
Bàbá yìí dẹ̀ jẹ́ kó yé wa pé láti ọdún tó kọjá lòun ti ń bọ́ ọmọ yìí lájọṣepọ̀. Ìyẹn ni pé láti ìgbà tó ọmọ yìí ti wà ní ọmọ ọdún 13, òun ló ti ń bá lájọṣepọ̀. Ìgbà tá a gbé ọmọ yìí dé ilé ìwòsàn, ilé ìwòsàn fìdí ẹ̀ múlẹ̀ pé ọmọ yìí ti wà nínú oyún oṣù 2. Ọmọ yìí dẹ̀ ń jẹ́ kó yé wa pé bàbá òun ló ní oyún, torí láàrin oṣù 2 sásìkò yìí, bàbá òun nìkan lẹni tó tún ti bá òun lájọṣepọ̀. Bàbá yẹn gan fìdí ẹ̀ múlẹ̀ pé òun ti ṣẹ́yún kan fún ọmọ yìí rí láti ara ìbálòpọ̀ òun pẹ̀lú rẹ̀. Sẹ́ni pé nǹkan tó ó bani nínú jẹ́ púpọ̀. Mo wá fẹ́ fàsìkò yìí rọ àwọn òbí, pàápàá jùlọ àwọn ìyá, tí ẹ bá ti ń rí wípé àwọn ọmọ yín obìnrin wọ́n ti ń ìwọléwọ̀de àwọn àti bàbá wọn ti ń pọ̀ jù, tó ti fẹ́ mú ìfura dání, ẹ jẹ́ kí á wò dáadáa, ká dẹ̀ tètè pe àkíyèsí ara wa sí i. Nǹkan burúkú ni o, nǹkan tí ò ṣe máa gbọ́ létí. Ṣùgbọ́n láti àsìkò yìí lọ, ìgbà tó bá fi máa tó ọjọ́ bíi mélòó kan sìn, gbogbo wọn, wọn á fojú ba ilé ẹjọ́. Mo dẹ̀ nígbàgbọ́ wípé ìjìyà tó tọ́ sí wọn, ilé ẹjọ́ á ṣèdájọ́ ẹ̀ fún wọn.
Ṣé ẹ lérò pé bóyá nǹkan kan fẹ́ sí i lọ́pọlọ àbí bóyá ó máa mú nǹkan kan?
Pẹ̀lú àwọn ọ̀rọ̀ ìfọ̀rọ̀wánilẹ́nuwò tẹ́yìn gan ṣe fún ẹ, rí i pé kò sí kankan tó sọpọlọ ẹ o. Bóyá wọn á tún lò ó fún nǹkan míì tí àwa ò tí hàn sí wa. Ìgbà tó bá délé ẹjọ́, wọn á ṣàlàyé ara wọn.
Àmọ̀dá Bọ́lá.
Ẹ lè fi dárúkọ ìjọba.
What is your name?
Báwo lè ṣe jẹ́? Kí ló gbé yín débi?
Say your name again loud.
Nǹkan tó gbé mi débi, mo bá ọmọ mi ní àjọṣepọ̀. Mo bá ọmọ mi ní àjọṣepọ̀.
Ẹ bá ọmọ yín sùn?
How come do you now hear that
Báwo ló ṣe kí lórúkọ ọmọ yìí?
you pregnant her and you have to go for abortion?
Bólú.
Can you say what you have to say about that?
Ó tó ọmọ ọdún mélòó?
14 years. 14 years.
Ọmọ ọdún 14?
Bẹ́ẹ̀ni.
Ok, báwo ló yẹ ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ni, mo dé láti ibi iṣẹ́ lọ́jọ́ yẹn.
Wọ́n gbọ́ yín.
Mo dé láti ibi iṣẹ́ lọ́jọ́ yẹn ni. Kódà gan mi ì tí ì bọ́ṣọ mi ní nǹkan yẹn ṣẹlẹ̀. Ìgbà tí mo ṣe nǹkan yẹn tán, ojú mi ká, but the next one tó dẹ̀ máa happen the following month ní ìkejì yẹn ṣẹlẹ̀. Ìyàwó mi ń lọ, girlfriend mi yẹn, ó ń lọ síbi iṣẹ́, èmi gan ṣẹ̀ ń wọlé ní nǹkan yẹn ṣẹlẹ̀. Lẹ́ẹ̀kejì yẹn ló wá sọ fún girlfriend mi yẹn pé mo bá wọn ní àjọṣepọ̀. Mo dẹ̀ pé girlfriend mi pè mí, ó béèrè lọ́wọ́ mi pé, "Ah, is it true?" Mo ní mi ì lè parọ́ fún un, nǹkan yẹn ṣẹlẹ̀, but mi ì mọ bó ṣe ṣẹlẹ̀. Nǹkan yẹn ló break relationship mi pẹ̀lú ẹni yẹn, because tí nǹkan yẹn bá máa ṣẹlẹ̀, torí kò kí mi kì í understand ẹ̀. That last year tí nǹkan yẹn ṣẹlẹ̀ lẹ́ẹ̀mejì yẹn, this year the same thing tó ṣẹlẹ̀ yẹn, in fact.
Kí ló fà á tó fi fún lóyún?
Kò yé èmi, torí tí n bá sọ ó yé mi, ó ní àwọn ẹ̀gbọ́n wájú, Tó a jọ ń gbé the same house. Mi ever mi ṣerú ẹ̀ rí, torí wọ́n mú wá fún mi ni, torí kò ń gbé lọ́dọ̀ mi tẹ́lẹ̀, èmi pẹ̀lú ìyá ẹ̀ ò sí.
Ìgbà wo ni wọ́n mú wá fún yín? Ìgbà lọ́dọ̀dọ̀ yín?
3 years ago ni. 3 years ago ni.
Ọdún mélòó?
3 years ago.
Ọdún 3?
Bẹ́ẹ̀ ni.
Yorùbá làwọn bá yín sọ, Yorùbá la fẹ́ kẹ́ sọ ni.
Ọdún 3 sẹ́yìn sí náà mo wá sí fún mi.
Ta ló mú wá?
Àbúrò ìyá ẹ̀ ló wá lọlídé lọ́dọ̀ ẹ̀ ló fi dé ọ̀dọ̀ mi.
Kí ló ṣẹlẹ̀ pẹ̀lú ẹ̀yin àti ìyá ẹ̀ tí ẹ̀ fi jọ sí?
Issue tó ṣẹlẹ̀ láàrin mi pẹ̀lú ìyá ẹ̀ pé gbalẹ̀ ńgbà tí ó lóyún gbà yẹn, torí late wife mi yẹn ló fẹ́ fún mi. Mi ò lè parẹ́ ẹ̀ kan tí wọ́n bá rí ìyá ẹ̀ kan béèrè.
Ìyàwó tẹ̀ ti ní tẹ́lẹ̀ tó kú?
Bẹ́ẹ̀ ni, òun ló fẹ́ ọmọ yẹn fún mi, torí pé ìyàwó mi yẹn tíṣà ni. Òun ló ìgbà yẹn ni mo bí ọmọ mi ọkùnrin, first son mi ọkùnrin yẹn. Ó máa ń bá wọn gbé ọmọ yẹn lọ sí creche kó tó lọ sí school. Ìyàwó máa prepare oúnjẹ, ó máa sáré jí wá tó máa bá wọn wẹ̀ fọmọ, gbé ọmọ lọ sí creche. Bí ìyàwó mi ṣe like ẹ̀ pé ó máa ń tún lé ṣe, ó mọ bọ́n yẹn tún lé ṣe. Èmi ò kẹ̀ ń gbélé. Èkó ni mo wà ń gbà yẹn, Èkó ni mo wà ń gbà yẹn tí mo ń ṣiṣẹ́. From there, mo dẹ̀ ní má fọwọ́ ara ẹ fa wàhálà o sí inú home ẹ o, because nǹkan tí o bá mọ̀ pé ara ẹ ò gbé, you don't do it, má ṣe. Mo ní kó má ṣe. At the end of the day ṣá, mo ṣá mọ̀ pé mo fẹ́ ọmọ yẹn. Mo ní.
Ẹ̀yin ti tó ọmọ ọdún mélòó?
49.
49.
Yes.
Kíní kan mo fẹ́ mọ̀, self discipline ó ṣe pàtàkì, ìkóra ẹni níjàánu àti kéèyàn fúnra èèyàn, kéèyàn kọ́ra ẹ̀. Èèyàn ní láti kọ́ra ẹ̀. Obìnrin ẹ̀yà ọ̀tọ̀ ni, ọkùnrin ẹ̀yà ọ̀tọ̀ ni. Ó ní ìwọ̀n àjọṣe tó gbọ́dọ̀ wà. Ìbáà jẹ́ bàbá sọ́mọ tó jóbìnrin, bàbá sọ́mọbìnrin, ìyá sọ́mọkùnrin, ó ní ìwọ̀n níwọ̀n níwọ̀n ní àjọṣe ló gbọ́dọ̀ jẹ́ nínú ilé. Ìyá mi yóò máa wẹ̀ báyìí lójú ọmọ ẹ̀ ọkùnrin, kò tọ̀nà. N tó burú jáì ni, n tó lè fa ẹkún alẹ́ ni irú obìnrin bẹ́ẹ̀ ṣe òun wẹ̀ pẹ̀lú ọmọ ẹ̀ ọkùnrin. Ẹ máa rò pé bóyá ẹ ọmọ tí ò tí ì gbọ́n, kò gbọ́n. Tá ń sọ fún ọ pé kò gbọ́n? Gbogbo àyè ẹ tí ń wò, abẹ́ ẹ tí ń wò, ó ń ka sínú ọpọlọ ni pẹ̀lú àwọn nǹkan míì tó ti gbọ́ ní school. Àwọn ọmọ yẹn tẹ́ máa ń wò bí ọmọ kékeré, n tí ń bẹ nínú ọpọlọ wọn ó ju òye tiyín lọ tẹ́ ẹ jóbìí. Torí ẹ̀ ń kọ́, a ní láti ṣọ́ra wa gan. Káwọn obìnrin náà, ìyàwó nínú ilé, ẹ má jẹ́ kí wọléwọ̀de láàrin ọmọ. Ah, ó like daddy ẹ̀ ní, ó like daddy, ìwọ̀n ló gbọ́dọ̀ mọ́. A pé kọ́mọbìnrin ọmọ fẹ́ràn bàbá ẹ̀, a sì pé kí bàbá ọmọ fẹ́ràn ọmọ, ṣùgbọ́n ó níbi tẹ́ ẹ gbọ́dọ̀ bára yín ṣeré dé. Kí bàbá àtọmọ máa ṣeré erépá dìdìrìn tí ò nítumọ̀ láti bẹ̀, ọwọ́ yín ó máa débi tí ò yẹ ó dé lára yín. Kò yóò rí bẹ́ẹ̀ o. Kí gbogbo bàbá abiyamọ kó wà ní àkíyèsí, kó wà lákíyèsí, torí pé ẹni tí bá ń bẹ nínú ẹni lọ tí máa pa ní bá o.
Lẹ́ẹ̀kejì yẹn ló wá sọ fún girlfriend mi yẹn pé mo bá wọn ní àjọṣepọ̀. Mo dẹ̀ pé girlfriend mi pè mí, ó béèrè lọ́wọ́ mi pé, "Ah, is it true?" Mo ní mi ì lè parọ́ fún un, nǹkan yẹn ṣẹlẹ̀, but mi ì mọ bó ṣe ṣẹlẹ̀. Nǹkan yẹn ló break relationship mi pẹ̀lú ẹni yẹn, because tí nǹkan yẹn bá máa ṣẹlẹ̀, torí kò kí mi kì í understand ẹ̀. The last that last year tí nǹkan yẹn ṣẹlẹ̀ lẹ́ẹ̀mejì yẹn, this year the same thing tó ṣẹlẹ̀ yẹn, in fact kò yé mi, torí tí n bá sọ ó yé mi, ó ní àwọn ẹ̀gbọ́n wájú tó a jọ ń gbé the same house. Mi ever mi ṣerú ẹ̀ rí, torí wọ́n mú wá fún mi ni, torí kò ń gbé lọ́dọ̀ mi tẹ́lẹ̀, èmi pẹ̀lú ìyá ẹ̀ ò sí.
Ìgbà wo ni wọ́n mú wá fún yín? Ìgbà lọ́dọ̀dọ̀ yín?
3 years ago ni. 3 years ago ni.
Ọdún mélòó?
3 years ago.
Ọdún 3?
Bẹ́ẹ̀ ni.
Yorùbá làwọn bá yín sọ, Yorùbá la fẹ́ kẹ́ sọ ni.
Ọdún 3 sẹ́yìn sí náà mo wá sí fún mi.
Ta ló mú wá?
Àbúrò ìyá ẹ̀ ló wá lọlidé lọ́dọ̀ ẹ̀ ló fi dé ọ̀dọ̀ mi.
Kí ló ṣẹlẹ̀ pẹ̀lú ẹ̀yin àti ìyá ẹ̀ tí ẹ fi jọ sí?
Issue tó ṣẹlẹ̀ láàrin mi pẹ̀lú ìyá ẹ̀ pé gbalẹ̀ ńgbà tí ó lóyún gbà yẹn, torí late wife mi yẹn ló fẹ́ fún mi. Mi lè parọ́ ẹ̀ kan tí wọ́n bá rí ìyá ẹ̀ kan béèrè.
Ìyàwó tẹ̀ ti ní tẹ́lẹ̀ tó kú?
Bẹ́ẹ̀ ni, òun ló fẹ́ ọmọ yẹn fún mi torí pé ìyàwó mi yẹn tíṣà ni. Òun ló ìgbà yẹn ni mo bí ọmọ mi ọkùnrin, first son mi ọkùnrin yẹn, ó máa ń bá wọn gbé ọmọ yẹn lọ sí creche kó tó lọ sí school. Ìyàwó máa prepare oúnjẹ, òun máa sáré jí wá tó máa bá wọn wẹ̀ fọmọ, gbé ọmọ lọ sí creche. Bí ìyàwó mi ṣe like ẹ̀ pé ó máa ń tún lé ṣe, ó mọ bọ́n yẹn tún lé ṣe. Èmi ò kẹ̀ ń gbélé, Èkó ni mo wà ń gbà yẹn. Èkó ni mo wà ń gbà yẹn tí mò ń ṣiṣẹ́. From there, mo dẹ̀ ní má fọwọ́ ara ẹ fa wàhálà o.
Àti ṣe gbọ́ ọ̀rọ̀ tó tini lójú gbà ní, kódà ó jolè lọ, ó ju olè lọ. Ìdájọ́ tí ilé ẹjọ́ ó ṣe báyìí, àwọn ò tí ì mọ̀ o. Ṣùgbọ́n kinní kan la mọ̀, béèyàn bá jẹ̀bi ẹ̀sùn bíbá ọmọ kékeré lò pọ̀ tí ò tí ì tó ọmọ ọdún 18, ọmọ yẹn kéré, béèyàn bá jẹ̀bi ẹ̀, ẹ̀wọ̀n ni o. Béèyàn bá sì fipá báyàn lò pọ̀, ìbá àti tọ́mọ 20 ọdún, ìbá àtọmọ 30 ọdún, ìbá àtọ́ 50 ọdún, lábẹ́ òfin orílẹ̀-èdè Nàìjíríà, ìjìyà ẹ̀ ẹ̀wọ̀n ni o. Tó túmọ̀ sí pé ọmọ yẹn ti gboyún báyìí, ṣé wọ́n pè kó lọ ṣẹ́ oyún ni? Oyún oṣù 2 ní bẹ́ńkùn ẹ̀, bàbá ẹ̀ ló sì ní. Ṣé wọ́n á pé kọ́mọ yìí lọ ṣẹ́ oyún ni? Ẹ̀yin náà ní rárá, wọn kò gbọ́dọ̀ ṣẹ́yún. Bàbá sì rèé ní bèbè ẹ̀wọ̀n yìí, yóò rẹ̀wọ̀n. Bọ́ bá dẹ́wọ̀n, ìyá tó kọ̀ láti mójútó ọmọ, tó fa ọmọ sí fún bàbá ni yóò máa dá fa o. Ẹ̀yin tẹ́ ń bímọ fún ọkùnrin, tẹ́ ń parọ́ ọmọ bẹ́ẹ̀ tì sọ́dọ̀ bàbá ẹ̀, ẹ̀yin ìyá tẹ́ ẹ bí ọmọ, tẹ́ ẹ lóyún fọkùnrin kan, ẹ wá fi ọmọbìnrin yẹn sílẹ̀, ọmọ yẹn dẹ̀ wá jóbìnrin, ẹ wá fi sílẹ̀, ẹ fi tì bàbá ẹ̀, bàbá ní ń tọ́jú ẹ̀, ní wọ́n ń ṣe gbogbo ẹ̀. Ṣé ẹ rí àwọn ewu tí ń bẹ ń bẹ? Bẹ́ẹ̀ sì rèé, àwọn bàbá tó jẹ́ olójú kò mú lọ, àwọn bàbá àyà, bàbá rán dandan yìí, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ìyàwó orú bàbá bẹ́ẹ̀, ẹ̀yin náà mọ̀ wípé ọkọ yín kò gbọ́dọ̀ róbìnrin ni. Tó bá ti rí nǹkan kan nù síkẹ́ẹ̀tì, ọ̀ràn ti dé bá a, kẹ́ ẹ tó fọmọ yín sí i. Àwọn bàbá dáadáa kan wà tó jẹ́ pé àwọn ni wọ́n ń da tọmọ. Ìyá ọmọ míì tiẹ̀ ti kú, tó jẹ́ pé ọkọ ló kù, ìyàwó ti kú, ọkọ ló kù, wọ́n sì ti bímọ, tó yẹ kó ní ń dá tọmọ yìí, ó sì ṣe pinnu pé òun ò ní fẹ́ ìyàwó míì àfi kó ń tọ́jú ọmọ yìí tán. Tọmọ yẹn bá ti yọrùn, tó bá ti tóbìnrin, tó bá tó lé ọkọ lọ, ẹ̀hẹ́n, òun ṣẹ̀ wá fẹ́ ìyàwó torí pé òun ò fẹ́ kí ìyàwó jẹ ọmọ òun. Irú ẹ̀ wà. Àwọn bàbá dáadáa kan wà tí wọ́n ń ṣe dáadáa, tí wọ́n ní self control, ẹ̀mí ìkóra ẹni níjàánu, tí wọ́n ní ìbáwí, discipline. Ah, kò yẹ kó máa lọ bẹ́ẹ̀ o nílẹ̀ Oòduà, torí pé nǹkan èèwọ̀ gbáà ni. Nǹkan èèwọ̀ ni o kí bàbá máa bọ́mọ sùn. Nǹkan èèwọ̀ ni o kọ́mọ máa bá bàbá sùn. Nǹkan èèwọ̀ ni o kí ìyàwó máa bọ́mọ sùn tàbí kọ́mọ máa bá ìyá sùn. Èèwọ̀ ni o nílẹ̀ Yorùbá. Ọmọ yẹn ti lóyún oṣù 2 báyìí. Ó ti lóyún oṣù 2 báyìí. Ó mà ṣe o. Ṣe rí ibi tọ́rọ̀ dé dúró? Títí ìgbà míì tá a tún máa pàdé, Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ẹ máa pín fídíò yìí kó lè rìn jìnnà. Ẹ̀yìn bákan náà, ẹ máa subscribe sí ìkànnì tẹ́ ẹ bá ti subscribe tẹ́lẹ̀. Ẹ má sì gbàgbé láti máa subscribe sí ìkànnì Bẹ́mbẹ́yẹ́kẹ́ àbúrò mi dáadáa. Ẹ máa subscribe sí. Ẹ ṣeun o fún ìfẹ́ tẹ́ ẹ ní sí wa. Ó dìgbà kan náà. Ó yá o.
Ibì kan bẹ tó o gbọdọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ibo nípò nǹkan dé dúró?
Wàláì.
Ó yá, farabalẹ̀ máa wò ó. Yorùbá Gidi TV. Ìkànnì rẹ ni o. Ó yá, subscribe, like ẹ̀, ju comment ẹ síbẹ̀. Máa wò ìṣó.
Kékúrú ibi tó bá dà lèmi rè, ibi tó bá dà lèmi ọ máa lọ, ibi tó bá dà lèmi rè, ibi tó bá dà lèmi. Mò ń fàkókò yìí sọ fún wa pé ẹ jẹ́ ká jọ máa wo Yorùbá Gidi, Yorùbá TV, Yorùbá Gidi.
Ibi tá a lè wò, tá a lè màṣà, tá a lè gbọ́ nípa bó ṣe ń lọ nìyẹn. Ẹ ṣé o.
Ẹ̀yin èèyàn mi tí ń wò mí ni, ọmọ Yorùbá ni mí, ọmọ Yorùbá pàtàkì, ọmọ Yorùbá tàtà, ọmọ pàtàkì, ọmọ Yorùbá tàtà, ọmọ Yorùbá tó solid. Mo fẹ́ àsìkò yìí sọ pé ẹ máa wo